Hello everyone, welcome to Toyeen Talks. Ẹ jẹ́ ká jọ enjoy. But for watching till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you all. Bye.
Bọ̀bí abèrè.
Adarí àrè.
Àdàbí abèrè.
Ọlọ́run tó máa bí wọ́n sẹ̀.
Kí ló ṣẹlẹ̀ sí Mohbad? Àti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́. Níbi tí òfin ti ń ṣiṣẹ́, Wùmí ni the first prime suspect, kó tó wá kan olórí burúkú èpè yẹn, Dàróṣà wèrè yẹn, àwọn alájọbí ìkà, àwọn tó yẹ pé ó ṣe ná. Mo rí i pé àdúrà ọmọ olè yẹn tẹ́gbẹ́ ẹ̀ ń gbà, oh my God, tọkọ ẹ̀ bá kú, tó bá jẹ́ pé Wùmí ni kíní ìṣẹ̀lẹ̀ sí, Mohbad á ti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́. Tó bá gbé Wùmí ló ṣẹlẹ̀ sí, Mohbad á ti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́. Níbi tí òfin ti ń ṣiṣẹ́, Wùmí ni the first prime suspect, kó tó wá kan olórí burúkú èpè yẹn, Dàróṣà wèrè yẹn, àwọn alájọbí ìkà, àwọn tó yẹ pé ó ṣe ná. Mo rí i pé àdúrà ọmọ olè yẹn tẹ́gbẹ́ ẹ̀ ń gbà, oh my God, Mohbad ò ní jẹ́ kán lọ ná. Ẹja máa wòran. Mo fẹ́ wo ibi tó ṣe fẹ́ gbáyé òun ná. Mohbad ò ní fi wọn lọ́rùn lẹ̀sẹ̀ ẹ̀ bọ́n ṣe wà ẹ́. Kíní ti wà lórí wọn gẹ́gẹ́ bíi ti Kéènì tọ́lọ́run sọ pé tó sọ di wèrè alárìn, ó fi àmì yẹn sí lára. Wèrè aláṣọ ni Kéènì. Àwọn ìran Wùmí, ìran ìyá Mohbad, ìran Kéènì ni wọ́n, including Àdúrà ọmọ tí ìyá yẹn gan bí, olórí burúkú ni wọ́n, àti eléyìí tó lóun bless obìnrin yẹn, they are all bastard. Ọmọ yìí nìkan ló nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́. Ẹ wò wọ́n ní nígbà tán sọ níbi tán sọ àwọn toxicology tán lọ wò ó, wọ́n ló tattoo orúkọ wọn sí gbogbo ara. Kí nìyẹn gan máa bí wọ́n? Ẹ fi wọ́n lẹ̀, àdàbí máa bí wọ́n, á bí wọ́n sẹ́. Ẹ lọ wò wọ́n, gbogbo wọn, níbi tí gbogbo wọn ti ń jáde, wọn ní fọkànbalẹ̀. Wọn ní nísinmi.
Àmín.
Bíbélì sọ, ó ti dájú, ó ti pé kẹ́ sọ fún ẹni bíi pé kò lè ṣe rere. Kò sí bó ṣe lè wù tó, kò sí ní bó ṣe lè ṣe fèéfèé tó níwájú gbogbo èèyàn, ó lè ṣe níwájú Ọlọ́run. All lies on God. Gbogbo ohun tó ṣókùnkùn sí wa kò dẹ̀ tiẹ̀ wá ṣókùnkùn gan, torí gbogbo wọn ló ṣì tara wọn lẹ́sẹ̀. Spending ti gbàgbé pé òun ti sọ̀tọ̀ nígbà tó ń kọ́ lọ sí the second time tó máa lọ sí coroner, pé kán béèrè nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ olórí burúkú sí ìwà ìwèrè yẹn àti Àdúrà, pé wọ́n jà more than 2 hours lókè. Tọkọ ẹ̀ bá kú, tó bá jẹ́ pé Wùmí ni kíní ìṣẹ̀lẹ̀ sí, Mohbad á ti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́. Tó bá gbé Wùmí ló ṣẹlẹ̀ sí, Mohbad á ti wà lẹ́wọ̀n tipẹ́tipẹ́. Níbi tí òfin ti ń ṣiṣẹ́, Wùmí ni the first prime suspect, kó tó wá kan olórí burúkú èpè yẹn, Dàróṣà wèrè yẹn, àwọn alájọbí ìkà, àwọn tó yẹ pé ó ṣe ná. Mo rí i pé àdúrà ọmọ olè yẹn tẹ́gbẹ́ ẹ̀ ń gbà, oh my God, Mohbad ò ní jẹ́ kán lọ ná. Ẹja máa wòran. Mo fẹ́ wo ibi tó ṣe fẹ́ gbáyé òun ná. Mohbad ò ní fi wọn lọ́rùn lẹ̀sẹ̀ ẹ̀ bọ́n ṣe wà ẹ́. Kíní ti wà lórí wọn gẹ́gẹ́ bíi ti Kéènì tọ́lọ́run sọ pé tó sọ di wèrè alárìn, ó fi àmì yẹn sí lára. Wèrè aláṣọ ni Kéènì. Àwọn ìran Wùmí, ìran ìyá Mohbad, ìran Kéènì ni wọ́n, including Àdúrà ọmọ tí ìyá yẹn gan bí, olórí burúkú ni wọ́n, àti eléyìí tó lóun bless obìnrin yẹn, they are all bastard. Ọmọ yìí nìkan ló nífẹ̀ẹ́ wọn, wọn ò nífẹ̀ẹ́. Ẹ wò wọ́n ní nígbà tán sọ níbi tán sọ àwọn toxicology tán lọ wò ó, wọ́n ló tattoo orúkọ wọn sí gbogbo ara. Kí nìyẹn gan máa bí wọ́n? Ẹ fi wọ́n lẹ̀, àdàbí máa bí wọ́n, á bí wọ́n sẹ́. Ẹ lọ wò wọ́n, gbogbo wọn, níbi tí gbogbo wọn ti ń jáde, wọn ní fọkànbalẹ̀. Wọn ní nísinmi.
Àmín.
Bíbélì sọ, ó ti dájú, ó ti pé kẹ́ sọ fún ẹni bíi pé kò lè ṣe rere. Kò sí bó ṣe lè wù tó, kò sí ní bó ṣe lè ṣe fèéfèé tó níwájú gbogbo èèyàn, ó lè ṣe níwájú Ọlọ́run. All lies on God. Gbogbo ohun tó ṣókùnkùn sí wa kò dẹ̀ tiẹ̀ wá ṣókùnkùn gan, torí gbogbo wọn ló ṣì tara wọn lẹ́sẹ̀. Spending ti gbàgbé pé òun ti sọ̀tọ̀ nígbà tó ń kọ́ lọ sí the second time tó máa lọ sí coroner, pé kán béèrè.
Nǹkan tó ṣẹlẹ̀ lọ́wọ́ olórí burúkú sí ìwà ìwèrè yẹn àti àdúrà pé wọ́n jà more than 2 hours lókè, tọkọ ẹ̀ bá kú.